As they claim, spearheaded by Olowo of Owo, whom you single-handedly, this is a known fact, it's no longer a secret, you single-handedly installed that baby Oba.
Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ nìyẹn o. Ọ̀rọ̀ tó sọ rèé làwọn ọmọ ìlú Ọ̀wọ̀, pàápàá àwọn oníṣẹ̀ṣe bá jáde tán. Wọ́n ní ohun tó ṣe yìí, orúkọ tó pe Ọlọ́wọ̀ ti ìlú Ọ̀wọ̀ yìí burú jáì. Wọn bá gbé ìṣẹ̀dálẹ̀ jáde, wọ́n pe alálẹ̀, wọ́n níyàwó Akérédolú ti ṣe ohun tí ẹnìkan kò ṣe rí. Ó pe odidi ọba aláyé ní baby ọba. Kí ni wọ́n wí? Báwo náà ṣe wí o? Ọ̀rọ̀ ọ̀hún rèé.
The whole Kábíyèsí Ọgbàlúwayé Òdìrò Òkun Àràbàrìbì to be calling him a baby Ọba. I told you it is erroneously bad, it is heinous, it is barbaric, it is outdated, it is rejected, it is denounced, it is accursed, excommunicated, degrading, humiliating, and outrightly unspeakable. That is why they said they wanted to continually continue to be cursing all those who are causing problem, all those who are causing problems in our kingdom here, all those who wanted to perpetrate evil in our kingdom here, they wanted to curse them. If you are a man, they curse you. If you are a woman, they curse you. If you are young, they curse you. If you are old, they curse you. They have been perpetrating evil since the advent of that thing here. You will see a lot of cultism going around. All our youths are no longer responsible, purposely because of all these ugly, ugly, ugly issues. Oh. Said they wanted to go purely traditionalistic. They said what the woman said is erroneously bad. That is why they said all those who are trying to torment, to foment problem, to foment trouble in our kingdom, they wanted to curse them. All those who are planning to cause absolute iglidi piglidi in our kingdom, those who wanted to cause what we call absolute topsy-turvy in our kingdom, they wanted to curse them. Anybody that will not allow Owo to be peaceful, they wanted to curse them. You will see that all of them.
Ọjọ́ yẹn pé wọ́n bá ti kalẹ̀, ọjọ́ náà ti lẹ̀ pa. Ọjọ́ yẹn pé wọ́n bá ti kalẹ̀, ọjọ́ náà ti lẹ̀ pa. Ọjọ́ yẹn pé wọ́n bá ti kalẹ̀, ọjọ́ náà ti lẹ̀ pa. Ewé kádọ́rùkù, ewé kádọ́rùkù, ewé kádọ́rùkù. Apalá ìgbáyà mẹ́rin lé, apalá ìgbáyà mẹ́rin lé, apalá ìgbáyà mẹ́rin lé. Àyàfi ó kọ bọ̀rọ̀ tọ́lọ̀ lóra, ọmọ adóra, àtòní lọ, ọ̀rọ̀ mẹ́rin. Ìbẹ́tì ọmọ adóra, àyà ó ti kàkéré lórí, ó kọ bọ̀rọ̀, ó kọ ọ̀tọ́lọ̀, àtòní yìí lọ, ọ̀rọ̀ bẹ̀ sí bà. Ọjọ́ yà kéré kù pọ́n, ọjọ́ yẹn bá ti kalẹ̀, ọjọ́ náà èkìlẹ̀ pa. Ajẹ́kẹ̀jẹ̀kẹ́ pì dẹ̀ndẹ́, balẹ̀ bá ti lẹ́bẹ̀ òní ẹ̀kọ́ àtẹ́kọ̀kọ̀, ọ̀gọ̀gọ̀ yọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀ yọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀ yọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀ yọ̀gọ̀. Òun ó bí fáwọn mi la. Òun jẹgbẹ́, òun tògbọ́ ni, òun wọ́n pẹ̀lú wọn. Ẹ̀yin adìyẹ yẹn bá ti, adìyẹ bá ti kọ̀tù. Ẹ̀yin adìyẹ bá ti kọ̀tù. Èdè wáyé dọ̀mọ́. Ìgèdè kwáyé, ọtí kọ̀ bẹ́ẹ̀ ti tòní ọmọ dóra bẹ́ẹ̀ á rí.
Káyì màmú.
Àjọ káwé rọká, àjọ bọ̀lọ̀bọ̀lọ̀ wẹ́rùn kan. Àjọ káwé rọká, àjọ bọ̀lọ̀bọ̀lọ̀ wẹ́rùn kan. Ọjọ́ Yorùbá ti bẹ́ pọ̀kùn bẹ́ẹ̀, ọjọ́ náà òyin ẹ̀mú gbó. Ọjọ́ Yorùbá ti bẹ́ pọ̀kùn bẹ́ẹ̀, òyin ẹ̀mú gbó. Ọjọ́ obìnrin bá ti rún oṣù, ọjọ́ náà ẹgbàjọ ń rún. Ìbẹ́tì ọmọ dóra, àtòní lọ ọbẹ̀ sí ìkìje. Ụmụ ayájú sọ́lọ̀wọ̀ yé nọwọ́ ẹ̀ lórun báyìí. Àdàbí kùpẹ́ bá ti ná ibà ọgbọ́ yìí, yé bá ti tùlù báyìí, òun èpè yìí mà ní ti mú o. Afẹ́fẹ́ fẹ́nu mà tó ara gi. Àtòní lọ, Ìbẹ́tì.
Ejò bẹ̀rẹ̀ sí í kù. Àtòní lọ, ó bẹ̀rẹ̀ sí í dọ̀nalẹ̀. Ibẹ̀ bá ti tó gedegede kí bẹ́ẹ̀ tí ọmọ dọ́là àtẹ̀hún ní yìí lọ, uyì di asára ẹ̀. Aya Rótìmí Akérédolú tẹ̀sí abẹ̀ sí bá a. Ara jẹ́kẹ̀jẹ̀kẹ́ pì bẹ̀m̀bẹ̀. Ìpẹ́jú dẹ̀bọ̀dún dẹ̀rẹ́. Kálẹ̀ bá ti lẹ́bẹ̀ òyìnbó afẹ́ kọ̀kọ̀. Ìpẹ́jú bẹ̀ sí bá a tòní lọ. Abórun pa, abórun pa, abórun pa. Ẹ̀yìn ẹgbẹ́ eyú lálára àtòní lọ, ẹ̀ má dìgbé eyú ní bẹ́ẹ̀ tì mọ́ o. Àtòní lọ, ìbẹ́ tọmọdọ́rà dákalẹ̀ olí kàkà gbóhùn dé. Aráàdì àkóhùn. Àlàáfíà tájìnà sí i. Kébẹ́ ti mú mi gwẹ̀. Kébẹ́ ti talẹ̀ yọ rẹ̀ yìí. Àtòní lọ, àlàáfíà dé àtò ara. Torí kò fi ajíbánjí, ajíbánjí àjìfàlàwọ̀. Erin ṣe béèrè béèrè ó di baba nínú igbó. Ń bá lọ́rọ̀ lọ́rọ̀ dùn. Ibo tu owó tí tu bá ń ibẹ̀ òkè ń fẹ́ ń sí dọ́gbó bẹ̀ náà. Èbí bẹ́ẹ̀ tìjà, èpọ̀kọ, èpọ̀mọ́ ẹ̀. Kébẹ́ ti kí bẹ́ẹ̀, àyájọ́ ọjọ́ ni. Tádí bẹ́ẹ̀ tìjà kìkì. Ó
Darling, I've always known you to love your people to pieces. These your Owo people. But look at what they've done to you. They didn't blink an eye in rubbishing you, rubbishing your memory, rubbishing your legacy. As they claim, spearheaded by Olowo of Owo, whom you single-handedly, this is a known fact, it's no longer a secret, you single-handedly installed that baby Oba. And Lucky the Enabler ordered for demolition of a monument in remembrance of those victims massacred. The entire nation was shocked. And the least you could do was to erect that monument. Nobody, no corpse was buried in that place. It was symbolic. All these people, they travel abroad. They see what happens in other climes. Why do we do things differently? To score political point or to settle score? The Oba that doesn't want so-called cemetery. But that's not a cemetery. There's one behind his house. He sleeps with the dead. All the Olowos of Owo, where were they buried? Were they not buried in that place he's living? Look at the hypocrisy. I promise you, I promise you, so long as I live, so long as I live, they will not succeed. They will not rubbish you. They will not rubbish you. Aketi lives on. I say it all the time. Aketi eternal. Aketi eternal.
Pé kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀, mo ti sọ ń bí pé torí èmi ti rí àpẹẹrẹ pé nǹkan máa ṣẹlẹ̀ ńbẹ̀. Mo sọ pé màá sọ nǹkan tí ó ń fa wàhálà ní Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀. Tí ó sì ń sìn, mo ti rí àpẹẹrẹ.
So nǹkan yẹn wá ṣẹlẹ̀ tán kí n tó wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ ó ti bẹ̀rẹ̀, kì í ṣe nílẹ̀ jẹ́ tí ń ṣàn nílùú Ọ̀wọ̀. Ó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí late Ọba Ọlọ́wọ̀ Adékọ́lá Ògúnoyè tó gbéṣẹ̀, tí Ọlágbègì tó fi padà sórí tẹ̀. Òun ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ ná àwọn kan tó ṣẹlẹ̀ kékeré lẹ ṣe rí nípa ìlú Ọ̀wọ̀ yìí. Àti sọ tán ọ̀bá múra, ìlú yẹn máa tó pátápátá tán ní lẹ́yìn tó gbébẹ̀ mọ́ ni. So nǹkan tó fà á ni mo fẹ́ sọ fún yìí. Àwọn ọmọ alátẹ̀rọ Alágbègì, àwọn ló dá wàhálà sílẹ̀, àti àwọn afọbajẹ ìlú Ọ̀wọ̀ àtàwọn alágbára ìlú Ọ̀wọ̀ àti lẹ́tọ́lọ́ Ògúnoyè, àwọn mẹ́rin ló fa wàhálà yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, tó fa gbogbo wàhálà yẹn ni pé àwọn ọmọ Alágbègì náà sọ fún bàbá wọn kó wọ́n pe Ọlọ́wọ̀ Ògúnoyè lẹ́jọ́ kó tó kú. Bàbá mi náà ti kìlọ̀ fún Alágbègì ńgbà yẹn pé kó má gbé àpìlì jáde, kó má pe Ọlọ́wọ̀ lẹ́jọ́. Ńgbà tó ti pè é lẹ́jọ́ yẹn, ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn wọ́n ti ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan yẹn. So bọ́n ṣe ń bá ọ̀rọ̀ yẹn lọ, advice máa advice àwọn agbègbè ìlú Ọ̀wọ̀ lèmi ní advice, kọ́n kọ́ra wọn jọ, kọ́n ṣe meeting, kọ́n mọ̀ bí agbègbè wọn ṣe máa develop, kọ́n fọwọ́ sílẹ̀. Àfọwọ́fà nǹkan tó ń fà sílẹ̀ òun ló ń ṣẹlẹ̀ yẹn.